Ẹ kú ojú ọjọ́ o níbi gbogbo tí ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ìdíje wa lórí Kòmúkọ́ TV Yorùbá Dùn. Ìdíje níbi tí a ó ti máa dáhùn ìbéèrè lọ́kan-ò-jọ̀kan ní èdè Yorùbá tí a ó sì máa jẹ tó 200,000 náírà. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀, èmi ọ̀rẹ́ yín náà ni Mojoyinọlá. Ẹ máa bá wa ká lọ bí a ó ṣe pé olùkópa wa kìíní lórí ètò lónìí.
Hello.
Hello. Ẹ káàsán.
Hello, ẹ káàsán o.
Yes ma. Ta ni mo láǹfààní láti máa bá sọ̀rọ̀ lórí ètò ìdíje wa lónìí?
Bọ́ládé ni orúkọ tèmi o.
Okay ma. Bọ́ládé, kí ni àpèjá orúkọ yín mà?
Bọ́ládé Adéyẹyè.
Káàbọ̀ sórí ètò wa. Ṣé ẹ ti gbáradì láti kópa lónìí?
Ah, àti gbáradì o. Kára gbádùn nípa.
Ó dáa, ó dáa báyẹn. Ó dáa báyẹn. Ẹ káàbọ̀. Jẹ́ ká sáré pàdé yín ní ráńpẹ́.
Ẹ ṣeun pa.
Kí ni iṣẹ́ tí ẹ̀ ń ṣe mà?
Okay. Orúkọ tèmi bí mo ṣe lẹ́ẹ̀kan ni Ìyáàfin Bọ́ládé Adéyẹyè. Mo jẹ́ ẹni tí oníṣẹ́ ètò ìlera. Iṣẹ́ ètò ìlera. Mo dẹ̀ tún máa ń ṣe àwọn ohun tá a máa ń jẹ, oh, kí ni Yorùbá báyìí? Mo máa ń ṣe àwọn àkàrà òyìnbó tá a mọ̀ sí cake àti other and pastries. Àwọn nǹkan tí mo máa ń ṣe nìyẹn. Nínú àwọn oríṣiríṣi, nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo máa ń ṣe, nǹkan méjì tó dángájíá tó ní.
Ó dáa báun. Inú mi dùn púpọ̀ láti pàdé yín torí èmi fẹ́ràn láti máa jẹ àkàrà èbó. Ìyẹn ni pé tí a bá ti ṣe tán lórí ètò, bóyá ẹ fi àdírẹ́sì yín ránṣẹ́ kí n wá jẹ àkàrà èbó lọ́fẹ̀ẹ́.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Tí ẹ bá wá jẹ owó yìí lónìí, a ti sọ wípé ẹ lè jẹ tó 100,000 náírà. Tí ẹ bá wá jẹ owó yìí lónìí, kí ni ẹ ó fi ṣe mà?
Tí mo bá jẹ 100,000 náírà, owó tó ṣe díẹ̀ nìyẹn o. Nǹkan tí ó wà ní ẹ̀mí mi láti fi ṣe ni pé láti fi ra àwọn nǹkan èlò ìgbàlódé sí inú shop tí mo ti ń ṣe My Garden Angels Cakes and More. That's orúkọ tí mi fi ń ṣe àkàrà òyìnbó àti àwọn àdídùn, àwọn snacks tí ẹnu ń jẹ. So that's what I plan to.
Ó dáa báun. Ẹ ti ṣe tán mà?
Yes, bẹ́ẹ̀ ni, mo ti ṣe tán, mo ti ṣe tán.
Okay. Kí ó lè bá yé mi pé ẹ ti ṣe tán nítòótọ́, ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà àwọn òfin tí ó rọ̀ mọ́ ìdíje yìí.
Okay.
Òfin àkọ́kọ́ ni wípé ìṣẹ́jú àáyá tí à ń pè ní seconds 4 péré, you have 4 seconds láti dáhùn ìbéèrè tí n bá ti fi ṣọwọ́ sí yín láti ibí yìí. Ṣé ẹ gbọ́ mi mà?
Ẹ sọ pé ìṣẹ́jú àáyá 4 ni mo ní láti fi dáhùn ìbéèrè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìyẹn 4 seconds.
Okay.
Ìbéèrè kìíní. Ẹranko wo nínú àwọn wọ̀nyí ni ó ní imú ṣọọrọ? Ẹranko wo nínú àwọn wọ̀nyí ni ó ní imú ṣọọrọ? A. Kìnìún. B. Ẹlẹ́dẹ̀. D. Ẹkùn. E. Àgùntàn.
Ẹlẹ́dẹ̀.
Ẹlẹ́dẹ̀. B. Ẹ gbà o. Dà. Ẹ jẹ́ kí a lọ sí ìbéèrè kejì. Mo rí pé ara wa yá láti dáhùn ìbéèrè, so ká ṣe ní kánkán.
Okay. Okay now.
Èwo nínú àwọn wọ̀nyí ni ìlù àbáláyé Yorùbá?
Okay.
A. Dùrù. B. Fèrè. E. Bàtá àti ṣẹ̀kẹ̀rẹ̀. A. Dùrù. B. Fèrè. D. Bàtá. E. Ṣẹ̀kẹ̀rẹ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Kí ló dé tẹ́ mú ṣẹ̀kẹ̀rẹ̀ wá?
Mo kì í ṣe bàtà ni. Nǹkan tí mo ṣe fún ṣẹ̀kẹ̀rẹ̀ lélẹ̀, ìlù ní ìlú bàtà, ijó ni bàtà, bí wọ́n bá ní bàtà, ijó ni. Bàtà bá ní ìlú bàtà, ẹ̀hẹ̀n. Ṣẹ̀kẹ̀rẹ̀ ti wà láyé àtijọ́, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba máa ń jó. Ẹ understand, ṣẹ̀kẹ̀rẹ̀ àgbìn. So, ìjọba it should be between ṣẹ̀kẹ̀rẹ̀ and bàtà, but I saw that tó bá jẹ́ bàtà, ẹ máa sọ pé ìlú bàtà. Ìjọ ṣẹ̀kẹ̀rẹ̀, tí a bá ní bàtà, bàtà is the dance. Yes, bàbá àgbà tí mo ṣe fún ṣẹ̀kẹ̀rẹ̀.
Ó dáa. Àmọ́ a ní èwo nínú àwọn wọ̀nyí ní ìlù àbáláyé Yorùbá?
Àbáláyé Yorùbá.
Dárúkọ ìlù. Nítorí náà, kò kí ń ṣe dùùrù, kò kí ń ṣe fèrè, kò dẹ̀ kí ń ṣe ṣẹ̀kẹ̀rẹ̀.
Ìlù bàtà ni àbí? Kò kí ń ṣe dùrù ẹ̀. Kò kí ń ṣe fèrè. Ah, bàtà ni àbí? Okay. Alright.
Ó ṣeé ṣe ká tún láyọ̀ láti tún ní yín lórí ètò lọ́jọ́ mi.
Inú mi á tún dùn tẹ́ bá pè wá.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé o, ẹ kú ètò o.
Yes, ma, ẹ máa bá wa ká lọ mà.
Yeah. Yeah. Bye bye.
Bye bye, ma. Ní báyìí, a ti láǹfààní láti gbọ́ lẹ́nu olùkópa wa kìíní, Ìyáàfin Bọ́lá Adéyẹyè. Wọ́n ti gbìyànjú tiwọn, wọ́n ti dáhùn ìbéèrè, bó tilẹ̀ jẹ́ pé wọn ò ní àǹfààní láti bá wa rìn jìnnà lọ́tẹ̀ yìí. Ṣùgbọ́n ẹ̀yin aráalé, ẹ̀yin náà ẹ lè gbìyànjú láti jẹ́ olùkópa lórí ètò wa Yorùbá Dùn, láti gbìyànjú láti jẹ 200,000 náírà. Bẹ́ẹ̀ ni, 200,000 náírà. Níbí ni èmi ó ti wá máa fi àdàgbà ètò rọ̀ sí lónìí. Èmi ọ̀rẹ́ yín náà ni Mojoyinọlá. Títí dọjọ́ mi tá tún pàdé, ó dìgbà.